Alásùnwọ̀n. Mo ti ń kọrin bọ̀ ọjọ́ tipẹ́ gan.
Wọ́n ní.
Báwo ni jù ẹ lọ?
Kó má kọ lòpó náà.
Báwo ni jù ẹ lọ?
Kó má kọ lòpó náà. Kó má kọ lọ̀kadà o. Ilé ayé ò mà lé. Ilé ayé ò mà lé. Ẹ̀wẹ̀ ní màlà àrító.
Akẹ́kọ̀ọ́ ọmọ bàlá àwọn ẹni tó kọ́.
Wọ́n ní.
Bàtà lè kọ́ta. Ọ̀pọ̀lọpọ̀ ní tírélà. Sàkàdàrà. Àbọ̀lọ̀ ń ti kọ́. Wọ́n lọ́mọ burúkú lọ́ mi ṣe sí yàtà.
Mo pé bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ́mọ burúkú lọ́ mi ṣe sí yàtà.
Mo pé bẹ́ẹ̀ ni. Olóògbére ló ṣeré o. Ó fagbá ewúrẹ́ jiyàn. Olóògbére ló ṣeré o. Wọ́n fi bá àgùntàn jọ́ka. Wọ́n kún mọ́tò ayọ́kẹ́lẹ́. Wọ́n ń gbélé ayé ṣe rere.
Agbóbàjẹ́ ò lọ́dọ̀ ẹ̀jẹ̀ tó máa wí kiri.
Wọ́n ní.
Ohun ẹlẹ́nu tó fẹ́ mẹ́ sọ.
Ìwọ̀n lẹ́nu.
Wọ́n lọ́mọ burúkú lọ́ mi ṣe sí yàtà.
Mo pé bẹ́ẹ̀ ni.
Olólùgbèrè lọ́ mi ṣe sí yàtà.
Mo pé bẹ́ẹ̀ ni o. Olóògbére ló ṣeré o. Ó fagbá ewúrẹ́ jiyàn. Olóògbére ló ṣeré o. Ó fi bá àgùntàn jọ́ka. Wọ́n kún mọ́tò ayọ́kẹ́lẹ́. Wọ́n ń gbélé ayé ṣe rere.
Agbóbàjẹ́ ò lọ́dọ̀ ẹ̀jẹ̀ tó máa wí kiri.
Wọ́n ní.
Sábà sọ mi o.
Ẹgbẹ́ tèmi o.
Sábà sọ mi o.
Ẹgbẹ́ tèmi o. Ẹni ẹgbẹ́ ògbé o. Ẹni ẹgbẹ́ ògbé o. Èkó níjà. Ló máa wórówó àbí kó lọ padà ṣẹ́kọ́.
Ẹni ẹgbẹ́ òpè. Ẹni ẹgbẹ́ òpè. Kó lọ ta wóró kan.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ẹ̀dá òpè. Kó lọ sí ẹ̀kọ́ lọ́dọ̀ ẹ̀dá ẹ̀.
Ẹni.
Kó lọ ta kúkú.